Olórí gbogbo mùsùlùmí lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olórí àkóso ẹgbẹ́ tó ń ṣàkóso gbogbo ẹ̀sìn Islam Nàìjíríà, Jama'atu Nasri of Islam, ìyún Alhaji Saad Abubakar, tó jẹ́ Sultan ọba ìlú Sokoto ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún, bàbá mà ti kọ lẹ́tà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìnira ńlá tó gba gbogbo Nàìjíríà, tí Sultan tó sì kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó má ṣe wò ó wípé ọ̀rọ̀ òṣèlú ó ní àwọn ìfẹ̀hónú àti ìwọ́de tí àwọn èèyàn ń ṣe káàkiri lórí ìnira tó gba Nàìjíríà, tó sì ṣe ìkìlọ̀ fún pé eléyìí kọjá ọ̀rọ̀ páwọn olóṣèlú ìlú ń ṣàtìlẹ́yìn fáwọn tó ń ṣèwọ́de o. Ó ní ebi ń pa àwọn èèyàn, inú sì ń bí àwọn èèyàn. Ẹ rántí pé ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí ni ìwọ́de bẹ̀rẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá ní ìlú Minna ní ìpínlẹ̀ Niger, ìlú Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi, ìlú ìpínlẹ̀ Kano àti ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun, táwọn èèyàn ṣe ìwọ́de wípé ó tó gẹ́ o, ìnira tí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó bá wọn láàrin oṣù 8 tó ti fi ṣèjọba kò sí irú ẹ̀ tó ṣẹlẹ̀ rí ní ìtàn orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n tí alukoro ẹgbẹ́ òṣèlú PDP APC, Ọ̀gbẹ́ni Felix Morka, tó fọ̀rọ̀ síta wípé àwọn tó ń ṣèwọ́de náà kì í ṣe àwọn ọmọ Nàìjíríà o, nítorí pé àwọn olóṣèlú ló fún wọn lówó. Ó ní ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ló sì ní ìgbàgbọ́, ìrètí àti sùúrù nínú ìjọba àwọn, tó sì ní ká má ṣe dá àwọn tó ń ṣe ìwọ́de lóhùn nítorí pé àwọn olóṣèlú ló ń lò wọ́n. Bó tilẹ̀ wá jẹ́ wípé mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ agbẹnusọ fún ìjọba Nàìjíríà, Alhaji Mohammed Idris, ó ti fọ̀rọ̀ síta wípé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Àwọn mọ̀ pé inú ń bí àwọn èèyàn náà, àwọn èèyàn kò dùn, ṣùgbọ́n ìjọba Tinubu ti sáré gbé ìgbìmọ̀ pàjáwìrì kan dìde tí ó rí sí ọ̀rọ̀ oúnjẹ àti ọ̀wọ́n gógó, àti pé Tinubu ti pàṣẹ láti kó oúnjẹ síta nínú àpò òṣùwọ̀n orílẹ̀-èdè tí oúnjẹ wà. Ṣùgbọ́n nínú lẹ́tà tí Sultan Sokoto, Alhaji Saad Abubakar, tó jẹ́ olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, tó kọ ránṣẹ́ sí Tinubu, ìlú mà ti jẹ́ kó di mọ̀ pé bọ́n bá ń tàn yín, bàbá ẹ má tanra yé o. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé àwọn olóṣèlú ló ń fọ̀rọ̀ yẹn lówó láti ṣèwọ́de, ó ní bàbá ńlá rọ́ ni. Sultan ní sọ́mọ̀ pé òun kò lè tán Tinubu láíláì. Ó ní nǹkan tó ń lọ láàrin ìlú báyìí kò fara rọ o, inú ń bí àwọn èèyàn, ebi sì ń pa wọn gidigidi. Sultan wá gba Sokoto, wá gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn o wípé kó tètè ní kíákíá báyìí, kó tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ebi tó ń pa àwọn èèyàn o, nítorí pé bí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ mà ti bùṣe. Ó ní bíbẹ̀ kọ́, òun kò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ o, nítorí pé ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, inú ń bí àwọn èèyàn gidigidi, ara sì ń kan wọ́n. Kódà ó tún yá ọ̀rọ̀ àwọn àgbà ilẹ̀ Yorùbá lò wípé ẹni ebi ń pa o kì í gbọ́ wàásí tàbí ìwàásù o, kí Tinubu sì tètè jí gírí kó sán ṣòkòtò ẹ̀ kó tó di gbé àlàbọ̀rùn ó dẹ̀wù mọ́ ọ lọ́wọ́.